Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 21 nínú oṣù kẹfà ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ilé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ti kéde adarí ọmọlé tó kéré jùlọ tuntun míì. Àwọn olóyè tó jẹ́ ti agbègbè Ewékòró ló ń ṣojo láti bóníròyìn sọ̀rọ̀ nípa ètò ààbò agbègbè náà. Ọwọ́ ti tẹ àwọn ọmọ ológun méjì tó jẹ́ agbódegbà kún ara àwọn tó jẹ́ ajínigbé sí prílẹ̀tì ìjọ Methodist kan tí wọ́n jí gbé. Àwọn agbébọn ni wọ́n tún ti jí adarí abúlé kan gbé tó ń tọmọ rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti fi léde páwọn ti gbé Amira eléyìí tó gbé ìròyìn èké sóde páwọn ajínigbé ti jí òun gbé lójú òpó Twitter. Àwọn agbébọn tún ṣọṣẹ́ jí ìyá olóṣèlú kan gbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀wọ́n gógó ló tún bọ̀ ń bá epo bẹntiró nípínlẹ̀ Èkó àtàwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè yìí. Nínú ìròyìn tó wá látilẹ̀ òkèèrè, Ilé Ìfowópamọ́ Àgbáyé ti ṣe àgbéta iye àwọn ọmọdé lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé wọ́n fi iléèwé sílẹ̀ báyìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè kan náà, àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù òun ló tún ti ṣèfiléde síwájú sí i lórí ikọ̀ agbésùmọ̀mí eléyìí tí wọ́n tún fòfin dè. Nínú ìròyìn eré ìdárayá, ìròyìn ti ṣàlàyé ẹ̀ páwọn ajínigbé ti tú ẹni tó ti fìgbà kan rí jẹ́ akọ̀wé fún àjọ tó ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tẹ́lẹ̀ rí, ìyẹn lórílẹ̀ Nàìjíríà, sílẹ̀. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì BGI. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lè máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ti ṣèfiléde orúkọ tuntun míì nílé aṣòfin lónìí. Ẹni tí ó padà jẹ́ ipò tó wà fún adarí ọmọ ilé tó kéré jùlọ nílé aṣòfin tó wá ń ṣe bẹ́ẹ̀ ń rọ́pò ẹni tí í ṣe aṣòfin Ẹ̀yìnnáyà Abáríbè. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé aṣòfin tó ń ṣojú ẹkùn olúlẹ̀ yìí Àbújá nìyẹn, aṣòfin Philip Aduda, òun ni ó padà wà nípò náà báyìí. Bákan náà, aṣòfin Chukwuka Utazi ni wọ́n fowókọ tiẹ̀ náà léde gẹ́gẹ́ bí ọmọlé tó jẹ́ àkójánu ilé nílé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn tún ṣàlàyé ẹ̀ síwájú wípé ẹni tó jẹ́ ààrẹ ilé aṣòfin àgbà orílẹ̀-èdè yìí, Ahmad Lawan, ló kéde èyí nínú lẹ́tà méjì kan tó kà sóde níwájú ìjókòó lé eléyìí tó ti ṣàlàyé ipò bí nǹkan ṣe ń lọ síwájú sí i nínú ilé aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn olóyè ní Ewékòró ni wọ́n ti ń ṣojo tí wọ́n sì ń bẹ̀rù láti bóníròyìn sọ̀rọ̀ ṣàlàyé ipò tí ètò ààbò dé dúró lágbègbè náà. Ìròyìn ti ṣàlàyé ẹ̀ ṣáájú wípé ìjínigbé àbáàdì ló ń wáyé tòun ti ìmẹ́ ètò ààbò tó ń wáyé lágbègbè Ewékòró níjọba ìbílẹ̀ Ewékòró nípínlẹ̀ Ògùn, eléyìí tó ti ń mú kí ìkáyòókè ó máa wà fáwọn èèyàn ìlú tó ń ti dúkìá wọn. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú páwọn olóyè eléyìí tí àwọn oníròyìn kàn sí òun ni wọn ò lè fọhùn sóde fóníròyìn tí wọ́n sì ń sá Láti bóníròyìn sọ̀rọ̀ lórí ipò tètò ààbò dé dúró lágbègbè Ewékòró. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn agbébọn kan ló ti kọ́kọ́ lọ ṣe àkọlù sílé ìjọsìn Celestial kan tí ń bẹ ní Wàsinmi léwékòrò, tí wọ́n sì jí ẹni tó jẹ́ igbákejì olùṣọ́ àti ẹnìkan tó tún jẹ́ pásítọ̀ tó ń kọ́mọ nílé ẹ̀kọ́ Sunday school gbé lọ́wọ́ kan náà. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n padà san mílíọ̀nù 1 náírà kó tó di pé wọ́n tú wọn sílẹ̀, tó ń ta àwọn nǹkan míì táwọn agbébọn ọ̀hún tí wọ́n gbà padà. Bẹ́ẹ̀ bá sì tó gbàgbé, ṣáájú ni wọ́n tún ti ṣàlàyé àkọlù kan tó wáyé kọjá lóṣù kẹwàá ọdún 2021 tí wọ́n jí èèyàn gbé nílé ìjọsìn bákan náà tó jẹ́ ti ilé ìjọsìn ti Kérúbù and Séráfù eléyìí tí ń bẹ ní Ọ̀bádà Oko ní ọdún 2021. Lọ́wọ́ kan náà ni wọ́n tún ṣe àkọọ́lẹ̀ míì tó wáyé sí àwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n tún jí gbé lágbègbè náà. Lórí ọ̀rọ̀ náà, ó ní àwọn olóyè ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ dákẹ́ lọ gbárí lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò táwọn oníròyìn ṣe sí wọn lágbègbè ọ̀hún. Àwọn tó jẹ́ ọmọ ológun méjì lọ́wọ́ tún ti bà pé wọ́n jẹ́ agbódegbà fún àwọn afurasí ajínigbé tó lọ́wọ́ nínú ìjínigbé pílẹ̀tì ìjọ Methodist kan tó padà rí ìtúsílẹ̀ gbà. Ìròyìn ṣàlàyé wípé àwọn ọmọ ológun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jí gbé, tí wọ́n gbé báyìí, òun ni wọ́n lọ́wọ́ sínú ìjínigbé sí ẹni tó jẹ́ pílẹ̀tì ìjọ Methodist tó kọ̀ ń jẹ́ Samuel Kanu Uche. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú tí wọ́n gbé ìránṣẹ́ Ọlọ́run yìí lọ́jọ́ 29 nínú oṣù karùn-ún ọdún 2022, àmọ́ tó padà tú sílẹ̀, ló ṣàlàyé tójú ẹ̀rí lákọlù àwọn tó jí gbé, tó sì ṣàlàyé pé àwọn Fúlàní ọ̀hún dún mọ̀húrú mọ̀húrú, tó ń ti bí wọ́n ṣe ń wí pé àwọn ní agbára lọ́wọ́, táwọn sì ti wà níbi gbogbo láti lè gba orílẹ̀-èdè Nàìjíríà nígbàkigbà, tó ń ta àwọn èlò eléyìí táwọn ti ní nílẹ̀. Ó ṣàlàyé síwájú wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti wá ṣàlàyé báwọn ti bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe síwájú sí i, táwọn sì rí dájú pé àwọn agbódegbà náà tó ń ti àwọn tọ́wọ́ ti bà wọ́n jó lamba pa níwájú òfin. Àwọn ọmọ ológun ọ̀hún ló lẹ̀dí àpò pọ̀ ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́kadà tó jẹ́ Fúlàní tóun náà ń gbé ní abúlé kan náà ní Enugu, níbi tí wọ́n ti jí pílẹ̀tì náà gbé. Àwọn agbébọn tó ti jí adarí abúlé kan gbé tòun tọmọ rẹ̀ lẹ́yìn wákàtí 24 kan tí àwọn agbébọn ṣàkọlù sí àwọn agbègbè kan eléyìí tí ń bẹ ní ẹkùn Alkaleri ní ìpínlẹ̀ Bauchi. Ń ṣe ni wọ́n ṣekú pa èèyàn mẹ́rin tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíín sì tún farapa. Lọ́wọ́ kan, ìròyìn sọ pé wọ́n jí adarí abúlé gbé tó ń ti ọmọ rẹ̀ náà. Adarí abúlé ọ̀hún ni wọ́n porúkọ ẹ̀ ní Yàyà Sálẹ̀ Abubakar, tó ń tọ́mọ ẹ̀ tó ń jẹ́ Abibu Sálẹ̀. Ìròyìn sọ síwájú wípé adarí ọ̀hún ni wọ́n ti ń béèrè fún owó láti lè fi gbà á sílẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi, SP Muhammed Ahmed Wakil, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ó ń sapá akitiyan tiẹ̀ láti rí i dájú pé wọ́n gbà wọ́n sílẹ̀ láì ní sí kọ́nu kọ́ ìfarapa kankan nínú. Lọ́wọ́ kan náà ni kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún ló rọ àwọn èèyàn lù láti má ṣe káyà sókè, ṣùgbọ́n kí wọ́n máa lọ sẹ́nu iṣẹ́ òòjọ́ wọn nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá yóò máa múṣẹ́ ṣe lọ́dọ̀ tiwọn. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti ti ọmọbìnrin kan tó ń jẹ́ Amira mọ́lé látàrí ìròyìn èké kan tó fọ́n káàkiri ojú òpó ayélujára ti Twitter. Ìròyìn ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá olúlẹ̀ yìí, Àbújá, òun ló ráwọ́ tó ọmọbìnrin kan tó péré ní Amira Sofian, eléyìí tí ó bọ́ sójú òpó ayélujára ìkànnì abẹ́yẹfò Twitter rẹ̀, tó sì sọ wípé àwọn ajínigbé ti jí òun gbé tó ń tàwọn 16 míì, tó ń ti àwọn obìnrin tó jẹ́ aboyún mẹ́ta, ọmọdé méjì àtàwọn míì. Ó wá ṣàlàyé nínú ọ̀rọ̀ náà tó fi léde lójú òpó ayélujára nígbẹ̀yìn tọ́wọ́ padà bá lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá rí i pé ń ṣe ló ń parọ́ tan àwọn aráàlú jẹ.
Ẹni tó jẹ́ igbákejì alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lólúlẹ̀ yìí Àbújá, ìyẹn ASP Ọdúnníyì Ọmọ́táyọ̀, ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé ó ti wà ní akóló ọlọ́pàá báyìí tí ìwádìí sì ń lọ lọ́wọ́ láti yẹ ọpọlọ Amira wò. Lọ́wọ́ kan náà, àwọn agbébọn tún ti jí ìyá olóṣèlú kan gbé ní Nàìjíríà. Ìròyìn fi léde wípé àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ rí ni wọ́n jí ìyá olóṣèlú ọ̀hún gbé tó jẹ́ ọmọ ọdún 70. Ìròyìn ṣàlàyé ẹ̀ pé èyí gan ni ó jẹ́ olóṣèlú tí ó ń ṣojú ẹkùn ìdìbò ti àárín gbùngbùn Jigawa lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Tìjání Ibrahim Gaya. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá DSP Lawan Shiisu Adam ló fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ wípé wọ́n jí ìyá olóṣèlú ọ̀hún gbé, ìyẹn tí orúkọ tiẹ̀ ń jẹ́ Hajiya Jàjà, eléyìí tí wọ́n ní wọ́n gbé nínú ilé rẹ̀ níjọba ìbílẹ̀ Kiyawa eléyìí tó ń gbé. Ìròyìn ṣàlàyé ẹ̀ nígbà iléeṣẹ́ ọlọ́pàá ti ń sapá akitiyan kí wọ́n tún lè fi dóòlà òun náà lásìkò yìí lẹ́yìn ìgbà tó di pé àwọn ajínigbé wọ́n ti jí ìyá olóṣèlú náà gbé. Ìkáyòókè tó ń ti ìsúnkẹrẹ fàkẹrẹ ètò lọ́wọ̀ọ̀wọ́ látò gbémúlémú tún wáyé nípínlẹ̀ Èkó, Àbújá àtàwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀wọ́n gógó epo bẹntiró eléyìí tó tún sún sókè sí i lórílẹ̀‐èdè yìí. Ló ń ṣàlàyé pé bí ọgọ́jọ ní iye tí wọ́n tún náírà ní iye tí wọ́n tún ta lítà, ìyẹn jálá epo lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ṣe ni ọ̀pọ̀lọpọ̀ tò ní ìpínlẹ̀ Èkó, ìlú Àbújá tó tún fi mọ́ ìpínlẹ̀ Ògùn. Láti bí àná òde yìí sì ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń wà ní ilé epo láti lè fi tò kí wọ́n tó lè rí epo rà. Lára àwọn ilé epo táwọn oníròyìn ṣàbẹ̀wò sí tí wọ́n sì kẹ́fín bí ipò nǹkan ṣe rí làwọn ilé epo bíi Mobil, Capital, Fatgbems, Enyo, Total àti NNPC. Ìròyìn ṣàlàyé pé oye tí wọ́n ń ta epo láwọn agbègbè kan òun ló jẹ́ pé ó ti sún sókè ju iye tó wà lákọọ́lẹ̀ tẹ́lẹ̀ wípé kí wọ́n máa ta. Ọ̀pọ̀ àwọn ilé epo sì ló ti sọ àgádágodo sílé epo tiwọn náà lásìkò yìí, téyìí sì ti ń mú kí ìnira kó mọ báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó ń ti bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń dorí kodò fún irú ìwà ọ̀wọ́n gógó epo tí wáyé lóòrèkóòrè lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, Báńkì Àgbáyé ló tún ti ṣèfiléde àgbéta wọn wípé ó tún ti tó bí mílíọ̀nù 11 àwọn tó jẹ́ ọmọdé tó ń fi iléèwé sílẹ̀, tó ń túmọ̀ sí pé orílẹ̀-èdè Nàìjíríà wà lóra orílẹ̀-èdè tó ga jùlọ tó jẹ́ pé àwọn ọmọ ti ń fi iléèwé sílẹ̀. Báńkì Àgbáyé nú àgbéta tí wọ́n ṣe ni wọ́n ṣe àkọọ́lẹ̀ pé lọ́dún 2020, àwọn mílíọ̀nù 11 ọmọdé ni wọ́n fi iléèwé lẹ̀. Lọ́wọ́ kan náà, ní àárín ọdún ti 2003, àkọọ́lẹ̀ tí wọ́n tún ṣe ló ń ṣàfihàn àwọn ọmọdé tó tó mílíọ̀nù 15 eléyìí tí wọ́n tún fi iléèwé sílẹ̀. Àwọn ọmọ wọ̀nyí lọ́jọ́ orí wọn kò sì tí ì kọjá ọmọ ọdún 6 sí 15, léyìí tó túmọ̀ sí pé àlékún ìdá 100 òun ló tún bá àwọn akẹ́kọ̀ọ́ tí ń fi iléèwé lẹ̀ tó jọmọdé láàrin ọdún 2003 sọdún 2020. Ìbáǹkì Àgbáyé ló ṣàgbéta eléyìí nínú ìfiléde kan eléyìí tí wọ́n ṣe, tó ń túmọ̀ sí pé orílẹ̀-èdè Nàìjíríà ó túbọ̀ ń rẹ̀yìn sí nínú ọ̀nà báwọn akẹ́kọ̀ọ́ tó jọmọdé bí wọ́n ṣe túbọ̀ ń fi iléèwé sílẹ̀ lórílẹ̀-èdè yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè kan náà, àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù tún ti ṣèfiléde ókọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lára àwọn kan tí wọ́n pè ní ara ikọ̀ onígun mẹ́ta ti Al-Qaeda tí wọ́n ń gbé sùmọ̀mí láwọn orílẹ̀-èdè tó jẹ́ ti ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, tí wọ́n sì ti ṣe ìfòfindè sí wọn nítorí àwọn àkọlù tí wọ́n ń ṣe sílẹ̀ Mali àti Burkina Faso.
Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé àjọ ìṣọ̀kanlẹ̀ Yúróòpù ń ló kọjú ọ̀rọ̀ sírú àwọn àkọlù tí wáyé lemọ́lemọ́ látọwọ́ àwọn ikọ̀ èsìn òkọ́kù ti Al-Qaeda eléyìí tí wọ́n ń ṣòro lóòrèkóòrè. Nínú ìròyìn eré ìdárayá, àwọn ajínigbé ti tú ẹni tó ti fìgbà kan rí jẹ́ akọ̀wé àjọ tó ń bójútó ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí NFF àti ẹni tó ti jẹ́ olùrànlọ́wọ́ fún ikọ̀ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ti Super Eagles tilẹ̀ Nàìjíríà. Ìròyìn ṣèfilédìí ẹ̀ wípé ẹni tó jẹ́ akọ̀wé tẹ́lẹ̀ rí fún àjọ tó ń sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ńlẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Nigeria Football Federation NFF, Alhaji Sani Toro, àti ẹni tó tún jẹ́ olùrànlọ́wọ́ tẹ́lẹ̀ rí, igbákejì olùrànlọ́wọ́ tẹ́lẹ̀ rí fún olùkọ́ni fún ikọ̀ ti Super Eagles nílẹ̀ yìí, ìyẹn Garba Yila, tó ń ti ẹlòmíì tó náà jẹ́ ọ̀rẹ́ wọn, ìyẹn Alhaji Isa Jah, tí wọ́n tì mọ́lé nípa jíjí wọn gbé ni wọ́n ti padà tú sílẹ̀. Ìròyìn fi léde wípé wọ́n jí wọn gbé ní abúlé kan eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Nasarawa nígbẹ̀yìn, tí wọ́n sì ti padà tú wọn sílẹ̀ báyìí, tó ń ti bí àwọn ajínigbé ọ̀hún bí wọ́n ṣe ti kọ́kọ́ béèrè fún ẹgbẹ̀lẹ́mùkún owó eléyìí tí ó ń lọ síbi tó ju bí 120 lọ, tó ju bí 140 lọ, ìyẹn 140 mílíọ̀nù náírà. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ọ̀pọ̀ wákàtí òní wọ́n lò ní akóló náà eléyìí tí wọ́n ti jí wọn gbé kó tó di pé wọ́n padà di títú sílẹ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ilẹ̀ yìí, ìyẹn Ahmed Wakil, ó ṣàlàyé ọ̀rọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ó ní ó ti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé lóòótọ́ ni wọ́n jí wọn gbé tí wọ́n sì ti tú wọn sílẹ̀ lówùúrọ̀ òní. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé o, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóníjẹ̀lẹ́gẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ kọ sílẹ̀ láti lè fi pè sí yàrá àpolówó ọjà wa. Èyí lópin ìròyìn, ṣùgbọ́n ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ilé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ti yan ẹni tó jẹ́ adarí ọmọlé tó kéré jù lọ tuntun míì tó ń ti àkójánu lé. Ẹ̀ẹ́tún rí gbọ́ wípé àwọn olóyè Ewékòró ń ṣojo, bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ̀rù láti bóníròyìn sọ̀rọ̀. Lọ́wọ́ kan náà ni mo tún mú wá fún yín wípé ẹni tó jẹ́ pírílẹ̀tì ìjọ Methodist tí wọ́n jí gbé ní iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàlàyé pé wọ́n ti ráwọ́ tó ọmọ ológun méjì tó jẹ́ agbódegbà kún ara àwọn tó ń ṣiṣẹ́ ibi ọ̀hún. Mo tún mú wá fún yín wípé àwọn agbébọn ni wọ́n tún ti jí adarí abúlé kan gbé tó ń tọ́mọ ẹ̀. Ẹ̀ tó rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ti ti Amira Sofian mọ́lé nítorí ìròyìn èké kan tó gbé sóde tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe tán láti ṣe àyẹ̀wò ọpọlọ fún un. Mo tún mú wá fún yín wípé ilé àwọn agbébọn ò ní wọ́n tún ti jí ìyá olóṣèlú kan gbé ní Nàìjíríà. Mo tún kà á fún yín wípé ọ̀wọ́n gógó epo bẹntiró ló tún rú túẹ́ lórílẹ̀‐èdè yìí láwọn ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tún rí gbọ́ wípé nínú ìròyìn ilẹ̀ òkèèrè pé Báǹkì Àgbáyé ti ṣèfiléde bí iye àwọn ẹgbẹ̀lẹ́mùkan mílíọ̀nù akẹ́kọ̀ọ́ ńlẹ̀ Nàìjíríà tó jọmọdé ṣe ń fi iléèwé lẹ̀. Mo tún kà á fún yín nínú ìròyìn ilẹ̀ òkèèrè kan náà wípé àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù ló ti ṣèfiléde àwọn ọkọ̀ agbésùmọ̀mí tó ń fín àwọn orílẹ̀-èdè kan lápè níwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ nípa fífòfin dè wọ́n. Mo tún kà á fún yín nínú ìròyìn eré ìdárayá ìgbé àwọn ajínigbé ti tú ẹni tó jẹ́ akọ̀wé tẹ́lẹ̀ rí fún àjọ NFF àti ẹni tó jẹ́ igbákejì olùrànlọ́wọ́ fún akọ́nimọ̀ọ́gbá Super Eagles ńgbà kan rí náà sílẹ̀. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí. Ó dìgbà kan náà, ká tún fi pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one.